Báyìí ẹ ti ń kọ oríṣiríṣi lówe lówe. Ìtẹ wa ìtẹ ẹkọ ṣèkà, ẹ ṣe fọ́nrán mọ́mọ́wòrán kan tẹ̀ ń sunkún bẹ́ẹ̀. Ah, ìkan nìyẹn. Kí ni ń pa yín lẹ́kún tẹ̀ ń sunkún bẹ́ẹ̀? Ẹ wá ń sọ Lárúbáwá. Èmi ò sì kéwò gbọ́ Lárúbáwá yẹn.
Ètò
Ẹlẹ́ẹ̀kejì ó ní pé ẹ tún wá kọ síbẹ̀ ní 2 days ago, ó ti tóbi bóyá lánàá ní bíi 10 hours báyìí. Ẹni pé Ṣèyí Mákindé, God Almighty will reward and repay you soonest all that you did to me. Kí ni gómìnà ṣe fún yín?
Ohun tó ṣe fún mi náà mò ń sọ yìí. Irọ́ ló pamọ́ mi, sọ pé mi ti wá ń rí òun, òun fẹ́ mi lówó fún àwọn tó wá bá èmi. Ah, ipò olówó ló wà, ipò aṣíwájú ló wà. Tí n bá ní bùkátà sọ́dọ̀ rẹ̀ tí mo béèrè, kò ṣe nǹkan tó burú, kò ṣe nǹkan tí ò dáa. Ṣùgbọ́n yìí tí wọ́n á ṣe tí n ò tí ń gbèrò rẹ̀, kí ká sọ pé ẹ ticket wa dọ́wọ́ mi báyìí o, ẹ̀yà mowó wa o, ń sọ́rí kò sí, kó bá sì níbi tó kọ́ sí, kó jẹ́ kí n mọ̀. Ó ń dùn mí, ó wá gbọ́ omijé lójú mi pé èèyàn ṣe máa ń parọ́ àdápamọ́ èèyàn báyìí. Ẹ wá ń parọ́ káàkiri orí rédíò káàkiri nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ wá fi fẹ́ bà mí lórúkọ jẹ́. Ayé wá ń rí mi ní ẹni yẹpẹrẹ pé àbẹ́ ẹ̀ wá rí ó sì lóhun àbẹ́ ẹ̀ mọ̀. Ó wá gbogbo ẹ̀ mo rò papọ̀ wípé tó bá fẹ́ nà mí, gbogbo nǹkan tó fi lè nà mí ń bẹ lọ́wọ́ rẹ̀. Olówó, ó wà lórí ipò, ṣùgbọ́n kó wá fi rọ́kùn yẹn kó dáa. Ẹnìkan wọ́n lé òṣèlú ni, òṣèlú kọ́, òṣèlú ò ní bùkátà sí rọ́pò yáwọn èèyàn ni. Onírọ́ òjò onírọ́ tẹ́lẹ̀, kò bá máa ṣòṣèlú yóò máa parọ́. Onírọ́ kò bá jẹ́ medical doctor yóò parọ́, kò bá jẹ́ lọ́ọ̀yà yóò parọ́, kó jẹ́ engineer yóò parọ́. Irọ́ ni onírọ́ máa pa, kìí ṣe iṣẹ́ téèyàn ń ṣe ní fi parọ́.
Ẹ jẹ́ ń bí yín báyìí, ọ̀gbẹ́ni Taofeek Akínwálé.
So ìyẹn ló pa mí lẹ́kùn, kò ju bá náà lọ.
Ọ̀sán pa yín lẹ́kùn nìyẹn.
Ó dùn mí gan torí pé tí n bá ṣe nǹkan ó dáa, wá ní parọ́ mọ́ mi pé mi wá ń tọrọ owó lọ́wọ́ rẹ̀. Ah, ó kọ́ lọ wá kán wá wá bọ́lọ̀ òun ó ṣe bá wọn, yóò ṣe wá foríjì fún wọn, because lórí ìforíjì wọn o.
Lórí ìyẹn.
Lórí irọ́ tán pamọ́ mi.
Ọ̀rọ̀ ńlá mọ̀ ni.
Irọ́ tán pamọ́ mi yẹn pọ̀ náà. Mi ìdílé yín bá tọrọ abẹ rí láyé. Gómìnà Ṣèyí Mákindé, wọn fún mi ₦1 rí látijọ́ mo ti mọ̀ wọ́n. Àwọn nìyẹn kan sọ tí wọ́n bá fún mi rí. So báwo lẹ ṣe máa parọ́ pé mi ń tọrọ owó lọ́wọ́ yín?
Hakika.
Kí ló dé?
Ó lágbára.
Ẹ lè wíìnì tẹ bá bẹ́ẹ̀ ṣe lówó tẹ ṣe gbogbo ẹ̀ náà bọ́, ẹ mọ́ parọ́ mọ́ mi. Ẹ wá fẹ́ sọ mí dẹni yẹpẹrẹ láwùjọ. Mo ń tọrọ owó lọ́wọ́ yín, mo wà lórí pé ìròyìn ẹ mú ibi tí mo ti sáyìn tí mo ti gbowó wá rí.
Ẹ jẹ́ kí n bí yín pé pẹ̀lú ibi tó ṣèlú dé yìí, ṣé ẹ lérò pé ẹni tí ò ní owó lọ́wọ́ lè di gómìnà tàbí díje wọlé ipò òṣèlú kankan láwùjọ wa báyìí?
Èmi mọ̀ ní pé èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí tí ń ṣe lówó lọ́ọ̀ náà, owó tèmi náà ní èsì kèrè mi. Owó tí mo ná kìí ṣe kèrè mi, kìí ṣe owó kékeré. So kìí ṣe pé èèyàn ò ní náwó, ṣùgbọ́n àwọn owó yàfùyàfù, àwọn owó wípé kọ́ mọ̀ bọ́ lọ́wọ́ mi, bó fún nírú kò fó nígbà kò fáláwo, àwọn owó yẹn ni ká mú kú o. Of course, a gba form, a ṣe poster, a ṣe billboard, à ń káàkiri, a lọ Òkè Ògùn, a lọ́jọ́ 5 bẹ̀, a lọ Rúwà, kí náà pè Ìbàràpá, a lọ́jọ́ 3 ń bẹ̀, a lọ Ọ̀yọ́, a lọ Ògbómọ̀ṣọ́. Kèé sòkúta là ń ná ń bẹ̀. Owó yìí náà ní àtọ̀dọ̀ tèmi tí mo bá yín sọ̀rọ̀ náà ni. Kìí ṣe pé báà náà là ṣe lówó. Àwọn owó kájálé onílé ká fi bo títí wa, èrè tí wọ́n ṣe lọ yìí ni ò dáa. Èyí ò kò bójú mu ká máa pa àwọn èèyàn lẹ́kún.
It's part of politics.
Ẹ rárá o, ìyẹn dúró lórí ẹgbẹ́ tiẹ̀, máa ti ṣe tiẹ̀ lórí ẹgbẹ́.
Coalition tí ń wáyé ti pẹ́.
Coalition wáyé voluntarily ni, kì í ṣẹ̀yìn ìkúlé wọn gbà. Níbo lẹ ti gbọ́ pé party chairman ń lọ báyìí, candidate lọ báyìí rí? Àbí ẹ ti gbọ́rọ̀ ẹ̀ rí ni? Ṣé bí gbogbo wọn wọ́n jọ sọ pé a fẹ́ jọ ṣe báyìí ni? Ìgbà tó ń rí i pé coalition ò ṣeé ṣe mọ́, nítorí pé ẹni tí ń bá wọn coordinate coalition, àárín wọn ọ̀dà, àárín wọn ògún.
Ta ni?
Gbogbo yín lẹ́mọ̀ pé bàbá wa Ládọjà ni ńgbà rí wọn ògún iná fi wá wò pé ọ̀dà ẹja ti kátẹ́yìn mọ́ mú un. Ọlọ́run máa ń lọ́wọ́ sí gbogbo nǹkan, kò sí ní tọ́lọ́run yìí lọ́wọ́ sí.